Bí wa, inú àwọn aráàlú ò dùn sẹ́yìn ọba láti àyìn olórí ọlọ́ba ní o, olórí aládé, olórí ọlọ́ba pátápátá látòkè wá sísàlẹ̀. Inú àwọn aráàlú ò dùn sí yín because ẹ ṣe ti wá odi kejì kan tá a fẹ́ òun lẹ́ ń ṣe. Ṣe wá rí gẹ́gẹ́ bí bàbá wa.
Ah, gbogbo ẹ̀yin ọba tẹ́ ń fi ìyà jẹ aráàlú, tẹ́ ń jẹ aráàlú níyà, tẹ́ ń fi wá fún àwọn Fúlàní, àṣírí máa máa tú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá gbọ́ òkú ọ̀rọ̀ tí wọ́n sọ àtàṣírí tó tú ní kábíyèsí ní ọba ńlá ní Kwara State àti tó ń ṣiṣẹ́ pẹ̀lú governor Kwara State, àbí kí lórúkọ ẹ̀? Mo ti gbàgbé orúkọ ẹ̀. Tó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀wù. Báwo la ọba ṣe máa ṣiṣẹ́ pẹ̀lú governor tẹ́lẹ̀ tí máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn Fúlàní? Ẹ wá ń fi àwọn aráàlú, ẹ wá ń dá àwọn aráàlú sínú ìyà jẹ torí pé wọn kò sẹ́ńbọ̀ tó lè support wọn, kò sẹ́ńbọ̀ tó lè secure sí wọn. Ẹni tó yẹ kó secure wọn náà, òun náà ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn Fúlàní ni. Ẹ wò, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
Torí lára wọn tí mo bá sọ̀rọ̀, wọ́n jẹ́ kó yé mi wípé kábíyèsí ọba Yusuf ní baba ńlá bẹ̀ pé wọ́n ní connection Kwara State governor, wọ́n ní backup Kwara State governor.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. Kò sírú connection tó lè ní. Ṣé báwọn èèyàn ló ń rule lé lórí? Kí gbogbo àwọn, ok, kí gómìnà kó àwọn ọmọ ẹ̀ fún kó wọ́n máa kó máa rule lójú àwọn ọmọ ẹ̀.
Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń pè láti Nàìjíríà, tẹ́ ń pè ní direct call, fóònù tẹ́ ń pè sí yẹn ni mo fi ń stream. Ẹ pè sí orí WhatsApp only, WhatsApp only. Ẹ ṣé, à ń gbọ́ yín sà.
Ẹ ti get tí mò ń sọ. Ṣé bí àwọn aráàlú ló ń jọba lé lórí, kì í sọ ọmọ gómìnà. Ọmọ gómìnà kọ́ ni wọ́n ń gbé, àbí? Tí wọ́n bá fi ẹsẹ̀ wọn jọlẹ̀ pé n táwọn fẹ́ nìyí, tó bá kọ̀ lókè bí wọ́n fọ́n kọ́rọ̀ náà, wọ́n lọ burn gbogbo ààfin rẹ̀, kí wọ́n lé àwọn àtàwọn ọmọ ẹ̀ jáde. Ṣe rí, ẹnì kò lè ga jù lọ náà. Àwọn aráàlú ni wọ́n yàn. Ṣé tí gbogbo òlù bá kú pé ṣé yóò rí
Àwọn youth báyìí, wọ́n ní group, wọ́n ní oríṣiríṣi, wọ́n ti gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé dáadáa ìpè ìgbésẹ̀ táwọn gan gbé. Kábíyèsí fi ọlọ́pàá gbé wọn, wọ́n tì wọ́n mọ́lé, wọ́n fìyà jẹ wọ́n.
Sister, ṣe rí, tí ọ̀rọ̀ bá dojú ẹ̀, tí ọ̀rọ̀ bá dojú ẹ̀ pẹ̀lú irú brother wa tó sọ̀rọ̀ láti abroad yẹn, ẹgẹ́tẹ̀ connectively pẹ̀lú àwọn tó wà nílé, káwọn náà kí wọ́n petition IG lókè.
Ok, idea ti tọ̀dọ̀ yín ni wípé kí wọ́n kọ petition, kí wọ́n send ẹ̀ lọ sókè.
Kí wọ́n kọ petition lọ sí
Pé wọn ò fẹ́ lọ́ba mọ́.
Pé àwọn ò fẹ́ lọ́ba mọ́, nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn ọlọ́pàá ìlú wọ́n sì ń side ẹ̀ ní lọ́fọ̀ ní òkè. Case kan wà ní Ìyàgànkú bí àti police post Àpáta ní case yẹn ti bẹ̀rẹ̀. Ìgbà tí mo rí pé wọ́n side defendant, ẹgẹ́tẹ̀, mo petition Ìyàgànkú for unfair treatment. Mo fi gbé ẹgẹ́tì mi. Láti Ìyàgànkú, wọ́n kọ lẹ́tà sí wọn ní police post tó ti yẹn. Then the case was transferred to Ìyàgànkú. So ìgbà yẹn ni wọ́n tó mọ̀ fáwọn ọ̀jẹ̀ nǹkan kan.
Ok, ẹ idea tẹ fún wa sí àti gbọ́, gbogbo ọmọ káàárọ̀ òjíire, bàbá wa ti fún wa ní idea kan. Ẹ̀yin ọmọ bàbá ńlá, wọ́n ní ká ẹ kọ petition lọ sókè pátápátá wípé ẹ ò fẹ́ kábíyèsí ọba Yusuf Alábí ní orí àpèrè gẹ́gẹ́ bí ọba ńlá mọ́, torí wípé wọ́n ń gbàbọ̀dè fún ẹ̀mí yín. Ẹ ṣe, ká lè gbé next call.
It's as simple like that. Kí wọ́n dẹ̀ kọ́ sí president náà, ṣé bóun ló lórí orílẹ̀-èdè Nàìjíríà?
Good. Ẹ ṣé, ẹ ṣé gan ni sà. Ká lè gbé next call.
That is the best way. Ẹ pé ẹ máa bẹ́ tó bọ̀, yọ̀dà fún yín mà.
Àmín sà, ẹ ṣé. Ẹ̀yin tèmi lórí TikTok, ẹ máa bá wa dá sí náà o. Ẹ jẹ́ ká máa gbé call yẹn one after the other. Ẹ lọ, ẹ kálẹ́ o.
Àwọn náà ni wọ́n ṣùgbọ́n ní ìwé abẹ́rẹ́ ní bàbá.
Hello. Tẹ bá ti ready ní kẹ́ pè wá, ṣẹ gbọ́? Ẹ jọ̀ọ́, tẹ bá ti ready láti pè wá, òun ní kẹ́ máa pè. Ẹ jọ̀ọ́. Hello, ẹ kálẹ́ o. Hello.
Ẹgbẹ́ ètò mà.
Yes sir, ẹ kálẹ́ sir. Èèyàn tó ń pè yẹn, ò ń gbọ́ mi? Èèyàn tó ń pè sórí direct call number mi, direct call mi lè gbé direct call, WhatsApp only. Ó ní mo ṣe ń kọ́ tẹ̀. Ẹ pè sórí WhatsApp, WhatsApp only. Thank you. À ń gbọ́ yín sir.
Ẹ kú ètò mà.
Yes sir.
Ọlọ́run á túbọ̀ bá yín tó. Mi máa ń ṣàdúrà kan fún yín tí mi dẹ̀ ní yé ṣe. Ọlọ́run á dúró tì yín, á wà pẹ̀lú yín.
Àmín sà.
Gbogbo àdáwọ́lé yín máa yọrí sí rere.
Àmín.
Ilẹ̀ Yorùbá tẹ́ ẹ gbé dání, tẹ́ ẹ kó dáa, á dá lójú yín.
Àmín.
Gbogbo àwọn ọmọ yín tó dẹ̀ máa jẹ́yàn, ẹ̀ dẹ̀ ní fáyà, ẹ̀ ní fọ́kọ́ sí, ẹ̀ ní fọmọ sí.
Àmín àti Àmín àti gbogbo wa, ẹ ṣé sà.
Ẹ ṣé gan. Ṣe rí petition tí wọ́n ní kán kọ, bọ́kàn kan petition yẹn, lójú ìwòye tèmi o, kò lè petition yẹn ò lè bá nǹkan kan jáde torí governor gangan ló wà behind it. Ṣe rí governor Kwara State yẹn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni wọ́n ní olè òní jà gbà kó má ṣe lójú fìrí. Wọ́n dẹ̀ ní ṣòṣà lódò kí làbẹ̀làbẹ̀ ó má mọ̀. Gbogbo ẹ̀ ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní gbogbo ìlú tó tú ní Kwara yẹn, gbogbo ẹ̀ ní governor ló lọ́wọ́ sí. Connection tí bàbá ni wọ́n yé wọn, wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ gómìnà lè jọ wọn anytime. So tí gómìnà làṣẹ, tọ́ba làṣẹ kankan ò sí mọ́lẹ̀ Yorùbá láwọ̀ lọ́wọ́ táwa yìí.
Tí governor láṣẹ ni.
Tí politician làṣẹ ni. Tí
Nísìnyí tí wọ́n ní kí àwọn ọmọ baba ńlá kí wọ́n gbé lẹ́tà dìde lọ sọ́dọ̀ governor, tá a dẹ̀ ti gbọ́ wípé governor, bàbá kábíyèsí, wọ́n ní backup governor, ǹjẹ́ ó ní another idea tẹ́ lè fún wa?
Ṣé wọ́n waste time ni? Ó yẹ kí àwọn youth yẹn kí wọ́n ṣe bí àwọn ará bí Ẹ̀pẹ́ Èkìtì, bí Ẹ̀pẹ́ Èkìtì ṣe tàbí mi ìṣàmọ̀ orúkọ
Bẹ́ẹ̀ ni o, wọ́n dúró tán ni o, àfìgbà tán lé ọba yẹn kúrò ní palace o.
Tí wọ́n dúró tán, tí wọ́n lé ọba.
Wọ́n ti palace, wọ́n gba kọ́kọ́rọ́.
Wọ́n gba mọ́tò tán rà fún wọ́n, gbà lọ́wọ́ ẹ̀, wọ́n yọ táyà.
Ó ti di woro sí woro nànànà.
Làwọn fún wọn. Wọ́n ní nǹkan báyìí, èèwọ̀ ìlú wọn ni, èèwọ̀ ìlú yẹn ni wọ́n lọ ń fún àwọn ará ìlú yẹn jẹ, tó dẹ̀ ń gbé àfọ̀ṣẹ jáde tó fi ń jẹ́ pé.
Ó dẹ̀ ń pa àwọn, ó dẹ̀ ń pa àwọn, ó dẹ̀ ń fi àfọ̀ṣẹ ṣépè fún wọn, wọ́n dẹ̀ ń kú pí àwọn tó balẹ̀ lórí.
bí àwọn ọmọ Wọ́n ní wọn kì í joyè ní ààfin oyè kan, wọ́n ní wọn kì í jẹ́ pé ó ní ìdí ibi tí wọ́n ti máa ń jẹ oyè yẹn níta, ìta náà ti fi wọ́n joyè yẹn. Ìwọ wá ní o fẹ́ yí padà pé that's the old old fashion, old fashion wo?
Kí ni idea tí ẹ lè fún wa torí ká lè gbé next call? Àwọn èèyàn púpọ̀ fẹ́ dá sétò.
Idea tèmi ni kán dúró tán, kán ṣe bọ́n ṣe ṣe fún wọn ní.
Kán ṣe bíi ti àwọn ti Ẹlẹ́pẹ̀ Èkìtì, all right.
Kán ṣe kán wọ́n yọ ọba yẹn kúrò fún ara wọn. Lọ́ba ní wọ́n kọ petition, mò ń lọ kábọ̀, ìjọba kò yá lógún ọdún wọn ní kankan ṣe sí wọn, á kàn rí pé ọba tó padà sáàfin ni o, kò jù bẹ́ẹ̀ lọ o.
Ẹ ṣé sir, God bless you sir. Ẹ̀yin tèmi lórí TikTok, mo kí yín, kí yín, mo kí yín o. Ẹ kalẹ́, ẹ kalẹ́. Ǹjẹ́ alẹ́ ni tó fẹ́ bá wa dá sétò ká tó gbé call mi?
Ẹ kalẹ́, sister.
Ẹ kalẹ́ o. Ẹ Ọlá Kẹ́nì, ẹ̀yin ni ẹ kọ́kọ́ débẹ̀. Ó yá, à ń gbọ́ yín. After, àwa lọ sọ́dọ̀ Petroc.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ sà.
Ọlọ́run ọba ọlọ́jọ́ ni a máa fún yín sí, àjọ máa jùsì fún yín.
Àmín o. Ẹ bá wa gbóhùn sókè díẹ̀ sí sà. Yes sir.
Ẹ nípa ọ̀rọ̀ baba ńlá tí wọ́n sọ yẹn, àwọn aráàlú ni wọ́n tí ì ṣetán láti lé ọba yẹn. Táwọn aráàlú bá ti ṣetán láti lé ọba yẹn, wọn ò lè ṣé mo pé mo sọ̀rọ̀ ti ọ̀dọ̀ wa náà níjọ́ Friday tó ìjọ Sunday tó kọjá lọ. Òní la lọ pàdé baálẹ̀ wa yẹn náà ní kóòtù ní Ìlọrin lẹ́nu. So kò lè yọjú, ẹ̀gbọ́n rẹ̀ ló wá. Nígbà tí gbogbo ìlú làwọn ò fẹ́, ṣé kìí ṣèlú náà ló jẹ ọba àti baálẹ̀ tán náà jẹ, kìí ṣèlú náà jẹ lé lórí ni. Nígbà tí gbogbo ìlú débẹ̀ ló ní kò lè yọjú, ẹ̀gbọ́n ẹ̀ ló wá. Àwọn ìlú dẹ̀ àwọn dẹ̀ jẹ́ kó yé wọn ní kóòtù pé kíní yìí kò bá kíní ní mẹ́ta, òun ló fẹ́ sọ di mẹ́ta. Àǹdẹ̀ ẹlẹ́kejì, ó ń gbà bọ̀dẹ̀ láàrin ìlú, àwọn tó kówó ìlú àwọn ṣe tí ò dá láàrin ìlú. Ìyá mi kò rí kankan sọ o, ẹ̀gbọ́n rẹ̀ tó wà gan ò rí kankan sọ lẹ́nu. Ọ̀rọ̀ ẹni ni mo bá yín sọ yìí. So wọ́n dẹ̀ ti rọ, wọ́n ti rọ oyè rẹ̀, wọ́n ti rọ kalẹ̀ báyìí fún láti sìn báyìí di ọdún 2. Ìlú làwọn fún pé ẹni tètè tó pàdé mọ́ lù, wọn ò fẹ́ rí bẹ́ẹ̀. Òun náà dẹ̀ yọjú sí meeting ló kò yọjú sí anything, kò dẹ̀ bá ìlú sí anything for now. So Díẹ̀díẹ̀ ni, tó bá yá, a máa padà lé kó lórí ẹni. Táwọn tí babalá náà bá fẹsẹ̀ kán rọ lóye kó èèyàn kan ò lè lágbára ju gbogbo ìlú lọ, kò possible.
Ṣé gbogbo ọmọ bá ńlá ń gbọ́? Ṣé ẹ gbé wọn lọ kóòtù àbí?
A gbé wọn lọ sí kóòtù ni.
Tó já sí pé ẹ gba lọ́ọ̀yà tó strong, tó wú, tó mọṣẹ́ ẹ̀ ń ṣe.
Àgbà lọ́ọ̀yà ta fún lọ́ọ̀yà lówó ṣẹ́gẹ́ ti sìn. So àwa tá a jẹ́ opposition, tó jẹ́ pé torí ilé wa àti ilé tiwọn náà ti ń jẹ baálẹ̀, àwa ní baálẹ̀ àná, dáàdì tiwa ló kú ló ń ṣe jẹ àlà kọ́kọ́ gbé baálẹ̀ gangan lọ sí kóòtù. Ó gba lọ́ọ̀yà, asáfù ẹ̀wọ̀n lọ́ọ̀yà, ó gba lọ́ọ̀yà, àná gba lọ́ọ̀yà, ká tó wá transfer ọ̀rọ̀ yẹn sílùú ṣẹ́gẹ́ ti sìn. So kò ní kankan tó lè ṣe. Tán bá ti ready láti rọ̀ lóyè, wọn ó rọ̀ lóyè. Tán bá ti rọ̀ lóyè, àrẹ abalẹ̀. Téèyàn kan lágbára ju gbogbo ìlú lọ, kì í ṣèlú ló jẹ balẹ̀ ló jọba lé lórí. So nǹkan tẹ́mi ní láti sọ ni wọn ò tí ì ready ni wọ́n ìfẹ́ mi lè wá.
Ẹ jẹ́ ká gbé call kí tó wá padà sórí TikTok. Ẹ kálẹ́ o lórí fóònù. Ẹ kálẹ́ o, caller.
Ẹ kálẹ́ o, sister mi.
Ẹ kálẹ́.
Ṣe rí pé ọ̀rọ̀ mi ló jẹ ló ń sìn àbẹ́ rí? Hello, sister mi.
À ń gbọ́ yìí.
Wọ́n ní ṣe rí pọ́rọ̀ mi ló jẹ ló ń sìn.
Ọ̀rọ̀ èwo nìyẹn?
Ṣe rí gbogbo àwọn ọba ìṣe, kò sí nǹkan tí èèyàn lè ṣe. Tẹ bá fẹ́ lo governor, wọ́n ti tẹ governor mọ́lẹ̀, wọ́n ti lọ já, wọ́n ti lọ jọ ní àjọsọ. And that Kwara, èèyàn tó ṣe good governor tó jẹ́ Yorùbá, tó jẹ́ governor Yorùbá gbẹ̀yìn ní Kwara is Lawal. Àwọn ọmọ Kwara, gbogbo àwọn ọmọ baba ńlá yàmà jẹ́rìí sí Lawal. Òun ni governor Yorùbá tó dẹ̀ tó ready láti serve Yorùbá ń bẹ̀. Ó fẹ́ gbé traditional Yorùbá dìde ń bẹ̀ yẹn pé kó máa jẹ ọba, kọ́ba yẹn ju sultana tó kó ju emir of kí lórúkọ ọkọ tó ń jẹ́ ń bẹ̀? Ṣé emir of Kwara ni àbí kí ló ń jẹ́?
Emir of Ìlọrin.
Ó fẹ́ jẹ́ kó jù lọ, ọkọjọ wà ní same level. Wọ́n pa ọ̀gbẹ́ni yẹn ni, ìyẹn Lawal yẹn. Nǹkan táwọn people yìí lè ṣe ní ibẹ̀ yẹn, èmi ti sọ láti bẹ̀rẹ̀. Inú mi dẹ̀ dùn pé mo ní backup lẹ́nìí. Èmi ò ní sọ ọ̀rọ̀ tó máa dá wàhálà lé àbí tó máa fi sọ pé ọ̀dọ̀ dára lọ ti lọ ṣe meeting àbí kinní kan kinní kan. Sister mi, kò tí ì yá àwọn ọmọ bàbá ńlá. Tó bá yá wọn sẹ́, tí gbogbo wọn bá jáde tán, ọba yẹn fún rẹ̀ máa sá, kò ní rí aṣọ kankan mú. Ọ máa jáde tán fún un. Ẹ wo sister mi, ọ̀rọ̀ bàbá ńlá yìí, ó dà pé mi control yìí, ó dà pé last treatment wọn láwa yìí, because a ti finalize ẹ̀. Nǹkan tó bá ti mú wọn tán, ọba ti jáde tán, a máa bá wọn pump àtowó àti nǹkan tó bá nídìí, a máa bá wọn pump ẹ̀ sí. But tó bá dúró dúró pé ẹjọ́ ni ká máa rò, àwọn ò ní bá wọn rojọ́ mọ́ o.
Rárá.
Kán jáde tán fún ọba yẹn, kán jáde tán fún.
Kò kí ń ṣe wípé wọ́n wá rojọ́ o, kò ń ṣe pé wọ́n wá rojọ́ o. Tẹ́ bá gbọ́ gbogbo àlàyé tí brọ́dà wa tó kọ́kọ́ sọ̀rọ̀ ṣe, wọ́n ti gbé ìgbésẹ̀ lóríṣiríṣi àti ní gbogbo ọ̀nà o. Kódà ẹ̀ ń gbọ́ wípé community by community wọn ní iye ọba ńlá ń bẹ̀ pé 500,000 ni wọ́n ń dá, tó já sí wípé àwọn náà ń ṣe, wọ́n ń gbìyànjú tiwọn. Ṣùgbọ́n connection tí kábíyèsí, according to nǹkan tí wọ́n sọ, wọ́n ní connection backup tí kábíyèsí ní, ó ní agbára jù wọ́n lọ. So ọ̀nà wo la lè gbà láti fún wọn ní backup? Ẹ má jẹ́ ká sọ wípé ẹjọ́ ni ẹjọ́ ni wọ́n ń rò. Ṣebí wọ́n ṣe ṣàlàyé fún wa nǹkan tó ṣẹlẹ̀ àti ibi tí wọ́n bá dé, ká lè mọ bá ṣe lè fún wọn ní support. Gbogbo wa, ẹ farabalẹ̀, gbogbo wa la máa ń sọ wípé àwọn èèyàn wa nílé, tí nǹkan bá ṣẹlẹ̀, wọn kì í dá sí nǹkan, wọ́n máa ń sún sẹ́yìn, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. Tá a bá wá rí lára wọn bí irú àwọn youth wọ̀nyí tí wọ́n mọ̀ nǹkan tí wọ́n fẹ́ tán, mọ òtítọ́, tó ń rí ibi tí ogun ti ń gbà wọlé sí wọn lára, tí wọn dẹ̀ fẹ́ kí ilẹ̀ bàbá wọn kó di aṣáko, kó di tẹni ẹlẹ́ni. Ah, ah. Wọ́n gbìyànjú, ẹ jẹ́ fún wọn ní support. Ẹ má jẹ́ condemn, ẹ má jẹ́ sọ wípé ó ti tán.
Sister mi, ṣe rí nǹkan tó ń pa wa Yorùbá, starting la ní. Starting wọn ti good jù. Tọ́wọ́ bá ṣe starting yẹn, àṣírí ó lè tú débi tó tú dé yìí. Kí làwọn starting tí mo sọ? Mo wà lórí ètò yìí láti bẹ̀rẹ̀ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọdẹ fúnra wọn. Àwọn tó ń ta oúnjẹ ní bọ́ọ̀sì, wọ́n ṣe fídíò, ọba padà ṣe kinní kan, oníkan delete ẹ̀, ìgbà kan, àwọn kan, àwọn kan tó mú ọba sọ pé wọ́n ní máa ọ̀ ní kidnap àwọn bàbá ńlá is a good evidence. But now ẹ ti ní evidence yẹn, kíní ìyá fẹ́ kọjá lẹ̀, ọba yìí àfẹ́ mọ́.
Ọba yìí àfẹ́ mọ́.
Ẹ̀yin nísìnyí tẹ́ ti wá rí, tí ẹ ti rí wípé àwọn aráàlú láwọn ò fẹ́ kábíyèsí mọ́, kí ni idea tẹ́ lè fún wọn? Idea wo lẹ lè fún wọn? Ọ̀nà wo ni wọ́n, kí ni nǹkan tẹ́ rò pé kí wọ́n ṣe? Ìyẹn ni kẹ́ jẹ́ ká ṣe. Kí ni idea ta lè fún wọn? Ọgbọ́n òpin sí.
Ṣẹ́rí, ẹ má jẹ́ ṣẹ́rí ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ òun ló kù tá a fi ń péjọ nísìn. Tẹ bá lè fẹ́ máa kọ petition tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn sọ long thing náà ṣì ni. Tẹ bá lè ń wá president èyí tó wà níwájú Tinubu, ó ju nǹkan tó wà níwájú.
Brother mi, kí ni idea tẹ́yìn ní?
Sister mi, àní kán jáde tán, kọ́ láwọn ò fẹ́, kán jáde tán.
Kán protest.
Kán jáde tán.
Kán protest.
Kò protest kọ́ lélẹ́yìí, face off, face off ló ń pè léyìí. Kán lọ face off ẹ̀. Protest yẹn ń pariwo nìyẹn, ní protest ń pariwo ni. Kán face off páwọn ò fẹ́ mọ́.
Ok, a jẹ́ pé a máa èmi àti yín lọ́rọ̀ lọ́la.
Face off lélẹ́yìí, sister mi. Ẹ wo, ẹ jẹ́ n fẹ́ lómi láàyè. Face off ní protest kẹ̀.
Ok, ẹ ṣé. Hello.
Hello. Hello.
Ẹ kọ́kọ́ bá wa yí ibi tẹ́ ti ń gbọ́ kan yẹn, ẹ bá wa yí volume yẹn sí zero pátápátá ká lè gbọ́ yín.
Hello.
Hello, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́, ẹ káàbọ̀ sórí ètò.
Yes. Yóò dà fún yín.
Àṣẹ.
Yèyé dára.
Àṣẹ sà.
Lórí ọ̀rọ̀ baba ńlá tẹ̀ dá sí. Ìyá mi ọmọ baba ńlá ni. Èmi gangan ọmọ baba ńlá ni mí. Bàbá tèmi náà ọmọ baba ńlá ni. Ọ̀rọ̀ tí ẹni tó wá sọ̀rọ̀ bóyá àná àbí ìjẹta tó sọ pé àwọn tí ó fẹ́ jẹ ọba tó ń sponsor àbí àwọn ni wọ́n ń dà lúrú. Hello?
À ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ yẹn, irọ́ pátápátá tó jìnnà sóǹtọ́ ni.
Ah, good.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní baba ńlá, inú ọ̀dọ̀ baba ńlá ò dùn sí i. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà tí wọ́n ń ṣe gan tí ò ṣeé sọ lórí platform. Bí ìlú wa ṣe rí kò dùn mọ́ wa. Àwọn tó dẹ̀ ń dàrú, a mọ̀ wọ́n, a tún wá ń bá wọn sọ nítùbínùbí kó tó wá di orí ọ̀rọ̀ platform báyìí. Wọn ò gbọ́. Wọ́n ń hùwà yẹn bí wípé wọn ò sọmọ ìlú yẹn pé tá a bá tẹ̀ bàjẹ́, kí lágbára tẹ́ ẹ ní, kí lẹ fẹ́ ṣe. Ìwà tí wọ́n ń wù nìyẹn. Ọlọ́run ọba aláàánú tí ò kì í dójú ti olóòótọ́, òótọ́ yẹn náà ló máa gbé wa lékè. Ọlọ́run kì í sí lẹ́yìn alábòsí. Gbogbo ẹ̀dá tó bá ń ṣàbòsí ilé ayé, ibi tọ́rọ̀ ẹ̀ máa já sí, ọ̀rọ̀ alábòsí, ibi tọ́rọ̀ wọn máa padà já sí, wọ́n máa padà já síbẹ̀. Àwọn ò ready, àwọn ò wá orí platform ká wá sí pé òfin yẹn kankan bó tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé irọ́ lẹni yẹn wá pa.
Tó já sí wípé daddy, ó dà pé ẹ ti wà pẹ̀lú wa lórí ètò láti ìgbà tá a ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn àlàyé tí àwọn ọmọ baba ńlá tó pè wọlé tí wọ́n ń ṣe yẹn nípa ọ̀rọ̀ bàbá kábíyèsí, ṣé òótọ́ ni gbogbo nǹkan tí wọ́n sọ nípa wọn sà?
Kò sí rọ́ńbẹ́, òótọ́ ni, bó ṣe rí nìyẹn.
Ó dáa. Kábíyèsí Ọba Yusuf Alábí.
Kò dẹ̀ dùn mọ́ gbogbo ọ̀dọ́ baba ńlá látòkè. Nínú àwọn kan gan wà tó jẹ́ pé wọ́n súnmọ́ wọn, wọn ò lè sọ̀rọ̀, tí wọ́n wá látàgbò ilé inú ilé wọn gan, inú ilé ọba yẹn, wọn ò lè sọ̀rọ̀. Ó ní àwọn kan bí àwọn bíi méjì mẹ́ta ní tó bá ti sọ lábẹ́ gé, kódà kó jẹ́ nǹkan tí ò dáa. Àwọn kan náà wà tí wọ́n á kàn tẹ̀lé wọn, ó dáa kò dáa. Táwọn ọmọ olùbá wa sọ pé báyìí ni wọ́n ṣe é ṣe, báyìí náà ṣe é ṣe, ọmọ ìlú tó bá ti wá sọ̀rọ̀ yẹn, bí kí wọ́n pa, bí kí wọ́n máa wá káàkiri. Tó bá ṣe pé ìjọba gan ò fara mọ́ pé bóyá wọ́n fẹ́ ibi tí wọ́n ń retí àwọn baba ńlá dé, wọ́n fẹ́ lè máa wá everybody tó bá ti sọ̀rọ̀ kí wọ́n kàn pàdánù, kàn má gbóhùn ẹ̀ mọ́ rárá. Ọlọ́run ni ò fún wọn ṣe o. Ọlọ́run ló ń di ọmọ baba ńlá lẹ́yìn. Èmi dẹ̀ ti máa ń sọ kankan pé òótọ́ ló máa lékè, pé Ọlọ́run ló ń mú ẹ̀ ń wẹ̀yìn wò. Ọjọ́ tó lọ́n bá máa mú ẹ kò ní sọ fún ẹ. Mo ní ẹni tó bá ń ba baba ńlá jẹ́, tá a dẹ̀ sọ fún tí ò gbọ́, yóò padà ṣẹ̀sín tí ó ṣẹ̀sín kékeré. Gbogbo tí wọ́n ń ṣe yẹn, ó ti pẹ́ tí wọ́n ti ṣe, ó sú wa láti wá force out. Kò ṣe group àkọ́kọ́ lélẹ́yìí. Ọlọ́run kan bá wa ṣe pé group eléyìí dúró, tọ́lọ́ bá sọ pásìkò nǹkan tó ẹ̀ ló mà.
À ń gbọ́ yín, gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín.
Tọ́lọ́ bá sọ pé àsìkò tí nǹkan máa lójútùú tó, òun ni Ọlọ́run ṣe jẹ́ kí gbogbo ohun wa kó wá kàn yín lára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò lágbára àti ń gbìyànjú bó kankan tó wá ń já wa ń tàn mọ́.
Ẹ mọ̀ pọ́rọ̀ Nàìjíríà ẹ̀, tí ò bá jẹ́rú yín tẹ́ gbé dáadáa dání, tí ò bá ti sówó ń bẹ̀, wọn ò ní gbọ́ tiwa. Ọ̀pọ̀lọpọ̀ wa, àwọn ọ̀dọ́, bá ṣe jẹ bá ṣe mú lóníkàlùkù ń bá kiri. Kò sí ẹni tó gbé lọ́wọ́ gidi, ó ti máa yé yín.
Ó yé mi, ó yé mi.
Bọ̀ gbogbo àwọn tó gbé lọ́wọ́ gidi yẹn, àwọn lọ ń rí wọn sábà. And again, ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń sọ̀rọ̀, àwọn ò ṣe politician, oníṣòwò, ẹni tó ń ṣiṣẹ́ oṣù wà bọ̀, àwọn wọ́n ń ṣe politician, wọ́n ń rí àwọn olóṣèlú yẹn lọ bá, àwọn olóṣèlú yẹn ń back wọn. Tó bá jẹ́ wípé láti ilẹ̀ gbogbo àwọn ọ̀dọ́ baba ńlá, ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣe politician ni, àwa náà máa láwọn tá a máa lọ bá, but ọ̀pọ̀lọpọ̀ àwọn ò ṣe, àwọn ni wọ́n ń ṣe tó jẹ́ kí wọ́n ń rí agbára ìyẹn lò bó ṣe wù wọ́n nìyẹn. Torí àìmọye ọmọ baba ńlá tó ti kú tó jẹ́ ọ̀dọ́, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ọmọ 40 something years ni mí. Àìmọye àwọn tí ò tó mi lọ́jọ́ orí tó jẹ́ pé àbúrò mi tó jù wọn lọ, wọ́n ti pa wọ́n dànù.
Jesus Christ of Nazareth.
Lórí ọ̀rọ̀ baba ńlá táwọn ọmọ yẹn dúró pé à ìlú bàbá mi ò gbúdọ̀ bàjẹ́. Àwọn kan kan wà tó jẹ́ pé àgbàlagbà ni wọ́n ní baba ńlá, tá bá tún pè sórí platform, irọ́ náà máa pa fún yín o. Ara wọn ni wọ́n, but àwọn ò ní sọ nǹkan tí ó bà lù wá jẹ́, nǹkan tí ó tún lù wá ṣe làwa ń fẹ́. Wọn ló jẹ́ ká máa sọ ní gbogbo ìgbà. Ọlọ́run dẹ̀ máa ràn wá lọ́wọ́, Ọlọ́run bá wa ṣe kó dáa. Àwọn olórí burúkú tó jẹ́ ká rí ìlú wa wọ̀ àtàwọn tó jẹ́ alágbọ̀dẹ fún wọn, Ọlọ́run mọ bóun ṣe máa ṣe wọ́n lọ́sẹ̀, Ọlọ́run máa mọ bó ṣe máa bá wa ṣe wọ́n lọ́sẹ̀ tí wọ́n parẹ́ pátápátá.
Àṣẹ. Wọ́n ti flag.
Torí èmi tẹ́ rí i, ó kéré jù, ó máa ń wù mí kí n máa lọ sílùú mi lẹ́ẹ̀mẹ́ta lọ́dún nílùú bàbá ńlá. Mo sì lọ bàbá ńlá níbi 2 months ago. Mo lọ sí Ìlọrin, ọ̀nà Òṣogbo ni mo gbà. Mo lọ 2 months ago bí last month. Mo wá fi ń báyàwó mi ṣeré pé bàbá ńlá mọ̀ là ń lọ. Ìyàwó mi jẹ́ kó yé mi pé ó máa kígbe olè lé mi lórí ni pé mo jẹ́ òun gbé.
Irọ́ ni o.
Mo fọlọ́ba, mo wá ní à mo ń ṣeré ni pé èmi gan tí mo jọ́ ọmọ ìlú gan, ṣé mo lè mo tó bẹ́ẹ̀ lọ ni? Gbàtà dájà sẹ̀ làwa yà sí lọrin. Kí ẹ lè mọ̀ pé ìkíní kò sẹ́ni tó lè lọ bàbá ńlá. Bàbá ńlá gbúdọ̀ àwọn ọmọ Èkó tá a jọ wà, tí wọ́n bá rí mi báyìí, tí wọ́n bá ti débi iṣẹ́, wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́ pé ẹ̀yin ọmọ bàbá ńlá tẹ̀ ẹ̀rọ mi sápò, ṣé ó yẹ kó bá yín sì wà ń bẹ̀? Màá tún sọ fún wọn, màá tí mo bá tún dé Ìbàdàn lọ́dọ̀ àwọn tèmi, wọ́n á tún sọ pé ẹ̀yin ọmọ bàbá ńlá, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè ṣe ọba yín bá gẹ́gẹ́ ká wá bá yín ṣe. Màní àwọn ọ̀dọ́ à ń tún ṣe, kò sí kankan tá à ń gbé. Àwọn ni wọ́n bá wa jà pé káwọn fọ́ gbogbo ẹ̀ lójú pátápátá, kí wọ́n pa everybody dànù. Wà wá bá wọn rò wípé kò sí tá a fẹ́ fi pípa ara wa ṣe, ẹ yí padà ká lè jọ jẹ̀gbádùn ìlú yìí. Àìmọye gbogbo àwọn ìsọ́sí, gbogbo nǹkan tí wọ́n ń gbà kò kẹ́ everybody, àmọ́ bá ṣe ń pín. Torí tipẹ́tipẹ́ gbogbo nǹkan yẹn kò jáde ní baba ńlá. Àìmọye ọgbà tójú wa ńlá, gbogbo à ń ṣe edú bí mọ́tò bíi tírélà méjì mẹ́ta ó lè lòdù. Ẹ̀yin náà lẹ̀ ń gbà, ó níye tẹ́ ń gbà lórí báàgì kọ̀ọ̀kan. Wọn ò fowó yẹn ti kankan up till now. Wọ́n tẹ̀ ti lò 40 years lórí oyè. Gbogbo yẹn náà wọ́n tún ní kán yan àwọn executive kan ní agboolé kọ̀ọ̀kan, kó mọ̀ jẹ́ pé bóyá wọ́n ṣe pàṣíà. Wọ́n dẹ̀ yàn àwọn ọ̀dọ́ náà ní àwọn ọ̀dọ́ yìí náà la gbé gbèsè pé agboolé kọ̀ọ̀kan gbà tó bá jẹ́ pé agboolé kọ̀ọ̀kan la ti yan ọ̀dọ́, kò ní sí pé bóyá agboolé wa aṣojú wo ò sí ń bẹ̀. Ẹ understand? Compound kọ̀ọ̀kan, compound yẹn náà tó lọ gbé fún wọn kẹ́ni fún àwọn ọ̀dọ́ àfẹ́ bá wọn fà kankan. Wọ́n tún lọ tẹ́ńdẹ̀ sọ́dọ̀ ọba. Àwọn tó tún jíjà, àwọn tó jọ wà tó wà lẹ́yìn di kó mọ̀ dà ẹ̀, wọ́n tún sọ pé láíláí, ọ̀dọ́ àwọn kan kò lè yàn láwọn lọ́wọ́ ní táwọn bá fẹ́ ní abúdọ̀ ṣe ní dandan. Ìlú ń bàjẹ́, orúkọ ìlú yìí ti bàjẹ́, ojú ń tì wá. Ẹ jẹ́ àjọ ṣe bí ó ṣe dáa. Gbogbo tẹ̀ tí ẹ̀ ń jẹ, àwọn ò bá yín pín, ẹ̀yin ẹ̀ máa jẹ́ bọ̀tẹ́ ẹ jẹ́ ká ẹ mọ díẹ̀ díẹ̀ náà, ẹ máa fi bá wa tó lù ṣe. Aláàfẹ́ ṣe borehole, a ní di 20 million. Tí wọ́n bá sọ fún yín pé láàrin ọdún 2 3, ọmọ bàbá ńlá bí tá a gbìyànjú dé, kò sí èèyàn kankan ní baba lára àwọn family tí wọ́n sọ pé àwọn rule gan, kò sí èèyàn kankan tó support. Wọ́n believe, wọ́n sàn sọ pé tí ò bá ti já àwọn làwọn mú idea wa, idea kan kò lè work nílùú yẹn. Ẹ ló mà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Mi fẹ́ kó sí yín lẹ́nu ni, ẹ máa sọ̀rọ̀ yín.
Wọ́n wà ní idea yẹn kò ní work tó bá ti jẹ́ pé lára àwọn family ilé ọba tó ń rule lọ́wọ́ yìí ló mú idea yẹn wá. Ó láwọn kan tí wọ́n ní gbúdọ̀ family ọba yẹn, ó láwọn kan gan tó máa ń pàṣẹ. Àwọn míì wà tó jẹ́ inú ilé wọn tí wọn ò fara mọ́ bọ̀, àṣẹ táwọn yẹn bá pa òun ló máa kú.
Tó jẹ́ wípé kò bójúmu gan, wọn ò gbúdọ̀ gbọ́ níbi kankan. Tó bá gbọ́ ní ìlú tó ti lajú ju ìlú wa lọ, wọ́n máa rí wa pé ẹ̀ẹ́dẹ̀ sọ pé orílẹ̀ alàyè lẹ́yìn wà irú nǹkan báyìí. Ẹ má mọ̀ tún àwọn míì má tún rọ̀rọ̀ yẹn sọ mọ́. Ṣé dídìrín lẹ́yìn tẹ́ ń gbẹ́lu? Ṣé dídìrín lẹ́yìn ọ̀dọ́ ìlú ni? Ẹni àkì í ṣe dídìrín tí wọ́n ní tìdí bá bàjẹ́ tán, tó nídìí ni ó dà. Gbogbo tó ń jẹ tó wá padà bàlújẹ́ tán, gbowó lọ́wọ́ Fúlàní, wọ́n á ta, wọ́n á lọ. Àwọn ọmọ kéékèèké tán pè ní pa yẹn, fúnra rẹ̀ yóò ṣe gbọ́kadà sórí màsí, yóò padà tó anywhere ló máa wọ̀ lọ. Àwọn oògùn yẹn máa ń gùn wọ́n. Oògùn tí wọ́n ń ṣe pẹ́pẹ́pẹ́ tán ṣe yẹn, ó máa ń gùn everywhere tó bá wù wọ́n ni wọ́n lè wọ̀. Ẹni Fúlàní tán bá ti rí, kò bá jàlejò, wọ́n á sọ fún pé àwọn fún níbí wọn. Àwọn gan wọ́n tún ṣera wọn gan, wọ́n á tún gbowó mi gan táwọn ọba gan ò ní mọ̀. Ọba náà dẹ̀ ń gba títí ẹ̀ táwọn kan náà ò tún ní mọ̀. Wọ́n ṣàṣẹ ń ṣe ní ìbòtà wo kí ẹ̀ nípa owó yẹn àníkìlú wàá da àwọn
Kẹ́ ẹ ní peace, kọ́kàn yín balẹ̀, kán dẹ̀ má pa àwọn èèyàn mọ́, kẹ́ ẹ má kidnap mọ́ kábíyèsí. Ṣé bá
Àbí ẹ bá wa bá àwọn bandits, ẹ bá lẹ̀ mọ̀ wọn, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ kí gbogbo orúkọ tó bà, orúkọ abálá tó bàjẹ́, ó ti tó. Gbogbo ìyànjú tí ọ̀dọ́ ń gbà nìyẹn, but kò sí ọgbọ́n tó bá ṣàti rí i pé a ní plan tó dáa tílùú wa máa fi wọ́n kàn tó máa gbé wàhálà kan wá ni ká máa fi da ogbó orí platform. Àìmọye àwọn tá a jọ ń sọ̀rọ̀ yìí gan, ẹlòmíì wọ́n kàn wọ́n lọ pé ẹlòmíì wọ́n nà wọ́n lọ pé yẹ́ ẹ̀ pé má sọ̀rọ̀ o. Tó bá sọ̀rọ̀, wọ́n lè pa wọ́n á pa àwọn nǹkan tó jẹ́ bá rí kó fara mọ́ o. Àwa kọ̀ọ̀kan tá a ò rí pé bó o bá sòǹtọ́, ó dáa ju kéèyàn kú sórí òǹtọ́ lọ, kéèyàn wá kú sórí irọ́ lọ. Ó dàgbà, ó dàgbà, ọjọ́ kan náà lèèyàn ó kú. Pé bọ́mọ tuntun ń kú.
Ẹ ṣé, ẹ ṣé gan ni daddy, kí a lè gbé call míì, kí àwọn èèyàn náà dẹ̀ lè dá sí i. Ẹ ṣé gan ni. Ẹ̀yin tèmi lórí TikTok, ká tó padà sórí call ẹ, bàbá Murphy, ẹ kalẹ́ o.
Hello.
Ẹ lọ, ẹ kalẹ́.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ sà, ṣé dáadáa lẹ́wọ̀? Ẹ káàbọ̀ sórí ètò.
Àbẹ̀ àlàáfíà ni, ẹ kú ètò.
Ètò nìyẹn. Ṣé fẹ́ bá wa dá sétò? Àṣẹ.
Ẹ à ń gbọ́ nǹkan tó ń sọ lé látàárọ̀.
Ṣé ọmọ baba ńlá lẹ́yìn náà àbí ẹ kàn jẹ́ fans wa?
Ibẹ̀ náà forí mi sọlẹ̀ sọ bàbá ńlá lèmi o.
Ó ti yá. Nǹkan tí àwọn èèyàn baba ńlá ń sọ yìí, ṣé lóòótọ́ ni nǹkan tí wọ́n sọ wípé allegation tó fi kan kábíyèsí sà?
Kò sí rọ́ńbẹ̀ jàre, kò yé yín, òótọ́ ni. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Ó dẹ̀ tí invite mi sí program.
Hello, Mr. D1.
Ah.
Ẹ tí ì ṣetán lórí TikTok ní ẹ jẹ́ àgbé kọ̀. Hello, caller.
Hello.
Hello.
Ẹ kálẹ́ o.
Hello.
Ẹ kálẹ́ o. Mr. Murphy ò tí ì ready ni. Ẹ kálẹ́ o, hello.
Mo bá yín sọ̀rọ̀ náà, mi sọ̀rọ̀.
À gbọ́ yín. Ẹ kálẹ́, à ń gbọ́ yín lórí fóònù.
Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín sìn, ó yẹ sọ̀rọ̀.
Ẹ̀hẹ́, mo ní gbogbo nǹkan tó ń sọ láti àárọ̀ yẹn pé kò sí rọ́ńbẹ̀.
Okay, good.
But nǹkan tó wà ń bẹ̀ ni pé ọba fúnra wọn, wọ́n lè má mọ̀ tí nǹkan míì nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, tó jẹ́ pé àwọn tó jẹ́ àbúrò wọn náà ń ṣiṣẹ́ yẹn, kò yé yín. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa youth baba ńlá, bí má nǹkan ṣe sọ lẹ́ẹ̀kan mi mọ́ máa yẹn bọ̀, nǹkan tó ń sọ yẹn òótọ́ ni, àti ready. Kò yé yín. Tí youth baba ńlá bá ready, tá a bá ready láti jà, a máa bẹ̀rẹ̀ lórí ara wa.
Lọ́nà wo lẹ?
Àwa fúnra wa la máa bẹ̀rẹ̀ lórí ara wa, kò yé yín?
Okay.
Because èmi ò like ẹnu wọn sẹnu bla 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 bla, mo ò like ẹjọ́. Ẹ jẹ́ ká ṣe physical. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ kó everybody lọ sẹ́wọ̀n ní anybody lọ, but àwọn tó ń ba kínní jẹ́, ká bá yé wọn jẹ́ fúnra wa ní physical, yóò ṣe pa máa ṣàṣìra wa, bóyá máa nara wa fọ́ lórí ni o, a máa wóra wa lórí, tó jẹ́ pé àwọn fúnra wọn wọn ní jèrè nǹkan tán ní, kò yé yín?
Báwo làwọn nǹkan ṣe máa wà, àwọn tí ò ju mẹ́ta mẹ́rin lọ tán máa kó láì lọ sínú ìlú tó jẹ́ pé ó nífọ̀kànbalẹ̀ tẹ́lẹ̀, everybody ń ṣe nǹkan tó wù ú tẹ́lẹ̀, everybody tá bá lọ, tá bá wálé ọdún báyìí gbà yẹn tá à ń gbé lù babaláwo gbé náà.
Ìyá.
Kò yẹ yín, babaláwo gbé, mo mọ bóyá rí tẹ́lẹ̀. A máa ń sùn ìta la máa ń sùn nísìnyí, wọn lè sùn nílùú, wọn lè dúró nílùú débi tó máa sùn ta. Kò yẹ yín. Tó àti ìṣetán, tá a bá ṣetán, àwọn tó wà baba ńlá, bọ́ọ̀sì tó wà baba ńlá, bọ́ọ̀sì tó wà ńlọrin, bọ́ọ̀sì tó wà lẹ́kọ̀ọ́, ẹrù kidnapper ò lè pa gbogbo wa tán. Wọn ò lè pa wá tán bọ, àwọn náà ò ní ráyè gbẹnu sẹpẹ́ láwọn làwọn nílùú, wọn ò ní ráyè gbẹnu lù. Nígbà tí bọ́ọ̀sì bá yàwó tán, yàwọ̀ lù, tó jẹ́ pé bóyá nǹkan tán ní ni wọ́n sọ di yẹ̀pẹ̀, wọ́n sọ di eru, ẹni tó máa nǹkan tó bá gbogbo nǹkan tó gbójúlé tó jẹ́ pé ba gbogbo everything jẹ́, ìlú máa tó ń gbà yẹn.
Ó dà, ẹ fún mi ní few minutes kí n ṣàlàyé ọ̀rọ̀ fún kábíyèsí. Kábíyèsí o, Ọba Yusuf Alábí, mo pè yín lórúkọ torí pé orúkọ là á pọba aládé nílẹ̀ káàárọ̀ òjíire. Kẹ́sìn ọba kò jẹ́ kó pẹ́pẹ́pẹ́, irúkẹrẹ kó jẹ́ títí kó dọ̀kìnní. Kábíyèsí, lẹ́ẹ̀kan sí i, mo dẹ̀ fi àsìkò yìí kí ẹ̀yin olóyè kábíyèsí ní ìlú baba ńlá àti lọ́ọ̀yà wọn, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ baba ńlá sọ fún mi wípé lọ́ọ̀yà yín, Mr Barrister Yusuf tí a sọ̀rọ̀, wọ́n ní ọmọ yín, ìkan lára àwọn ọmọ yín ni. Kábíyèsí, kò sí nǹkan tó bá dé bẹ̀ kí ọmọ yín jẹ́ lọ́ọ̀yà yín, ṣùgbọ́n ó ṣe ni láàánú, ní ìgbà tí èmi àti barrister yẹn ta sọ̀rọ̀, wọ́n jẹ́ kó yé mi wípé à ń side àwọn aráàlú, àwọn youth, wípé àwọn youth wọ́n ń parọ́ mọ́ kábíyèsí ni, wípé à ń take side. Ṣe rí ọ̀rọ̀ orí social media rí, nǹkan tí a bá gbọ́, nǹkan tó bá gbọ́ online, tí ẹ ń fetí gbọ́ àbí tán rí báyìí, òun everybody máa sọ̀rọ̀ lé lórí, òun náà máa believe. Ìdí nìyẹn tó ṣe jẹ́ wípé kì í ṣe gbogbo nǹkan tó bá sọ nípa ẹ̀ online. Tó bá sọ pé má sọ̀rọ̀, má sọ̀rọ̀, àwọn kọ̀ọ̀kan wà tó ní láti sọ̀rọ̀, torí ibi tẹ́nu dé ẹsẹ̀ ò débẹ̀, torí ọjọ́ iwájú ẹ̀, torí àìbá àìmọ́ ẹlòmíì tó lè mú kinní yẹn sọ́wọ́ tá a fi hùwà sí àbí family àbọ̀mọ ẹ̀ lọ́jọ́ iwájú. Mo dẹ̀ bá barrister yẹn sọ̀rọ̀, kódà mo bẹ̀ wọ́n wípé ẹ make sure wípé ẹ send àwọn tó lè represent yín ní orí show tó lè pè wọlé láti sọ side story yín, so that kò ní dàbẹ́ ni wípé wọ́n take side, torí àwọn tí wọ́n gbé case wá sí online, nǹkan tí wọ́n sọ là ń gbọ́, ta dẹ̀ ń dá sí lórí. Ṣùgbọ́n tí ẹ bá wá rò wípé kábíyèsí ti big jù, àbí Barrister Yusuf, tẹ bá rò wípé because you are a barrister, àbí ẹ kàn rò wípé channel tí ò tiẹ̀ lórí, tí ò nídìí, àbí àwọn wo tọkọ̀ kóra wọn lọ síbẹ̀, kábíyèsí o, ẹ Barrister Yusuf, ẹ má rò bẹ́ẹ̀ o. Ó kọjá bẹ́ẹ̀ o, ó kọjá agbára tèmi gan. Mi ò mọ bọ́lọ́run ti ń ṣe kíkéré báyìí látákéré tó fi ṣọkojú odò téèyàn bá fojú rí náà ẹ̀ báyìí, á máa gbéni lọ. Tó odò téèyàn fojú di ṣe wá rí igi tó fẹ́ kọjá báyìí, tó rí igi kékeré tó kàn wó pé igi eléyìí ò lè kọ́ mi ṣubú, wàláhì á gbé ẹ ṣubú, wá ṣubú yakata. Ó ń lọ́rọ̀ ti dára. Ṣe rí, a tún ti wá ṣe ṣó yẹn lẹ́ni bí mo ṣe sọ ipe ká ẹ make sure pé send èèyàn kan láti sọ side yín. Ìsìn tí gbogbo àwọn aráàlú ń pè wọlé, gbogbo àgbáyé ló ń gbọ́, gbogbo ọmọ káàárọ̀ òjìrè ló ń gbọ́ all over the world. Tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní rí èsì nǹkan tí wọ́n ń sọ nípa yín yìí, kábíyèsí, ẹ lè like ẹ ò. Ọlọ́run, tá a bá dìde tán lórí case pẹ̀lú yín, ó máa ní agbára gan. Àwa ní dódò tán ká wọ ká kẹsẹ̀ bọ́nú odò ká má kígbe òtútù lọ́rọ̀ títẹ̀mí, torí màá dúró tán. Ìdí ni wípé àwọn ènìyàn mi lèmi dúró fún. Ilẹ̀ bàbá ńlá bàbá wa tí wọ́n fi orí wa sọ, òun lèmi dúró fún o. Nǹkan kan, if there is anything tí mo hate jù láyé mi, ó ní ká máa fọwọ́ ọlá ká máa fi gbáyàn lójú. Ìdí ni wípé ìbí ò ju ìbí lọ, kò sí ẹrú nínú ìran baba ńlá baba tèmi. Ọmọ aládé ni gbogbo wa. Ó ṣe ni láàánú, ó sì tini lójú jọjọ wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kábíyèsí, tẹ́ jẹ́ àwọn àgbààgbà wa tó ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun kọ́wọ́, ẹ̀yin tá à ń wò lókè tó yẹ ká máa fi yín ṣe àríkọ́gbọ́n, tí àwa tá wà lábẹ́ yín tá a bá ń hu ìwà tá à ń ṣìwàwù, ká máa fi yín ká máa fi nọra wa lẹ́gbàá wípé ṣéyìn ò ráwọn àgbààgbà iwájú wa bó ṣe ń ṣe ni, báwọn yẹn ṣe ń ṣe ló ṣe yẹ ká ṣe ṣe. Ṣùgbọ́n lẹ́ni ìjà lè sọ bẹ́ẹ̀ pé ẹ̀yin tẹ̀ wá wájú, ẹ ṣe eré.
Torí ẹ disappoint wa lánàá, ẹ ti disappoint wa lẹ́nìí, ẹ tún ti disappoint ọjọ́ iwájú wa. Gbogbo yín, majority yín, nǹkan tẹ́ máa benefit lórí àpèrè, tẹ́ bá dẹ̀ fẹ́ bọ́ sí orí àpèrè yẹn, tí kú tìyẹ́ kì í mọ owó tán kì í ná. Kò síbi tẹ́ kì í sáré dé, kò sẹ́bọ tẹ́ ẹ̀ ní rú, kò sí ibi tẹ́ kì í lọ. Gbogbo àwọn ẹni ẹlẹ́ni, aláàfáà ni o, ìmáàmù ni o, babaláwo ni o, pásítọ̀ ni, ẹ̀ ní jẹ́ kán sinmi. Kò sí nǹkan tẹ́ ẹ̀ kì í ṣe tán. Tẹ́ bá wá dórí àpèrè tán, ẹ wá máa fún aráàlú ní attitude wípé àti tòjébo lóòṣà ti wá lọ́wọ́, ó kú bàbá ńlá ẹni tó máa bọ́. Kábíyèsí o, lẹ́ẹ̀kan sí, Ọba Alábí Yusuf, ẹ̀dẹ̀ ti dàgbà lọ́jọ́ orí o. Kábíyèsí, orúkọ tèmi a máa jẹ́ Dára. Dára ni mò ń jẹ́. Àwọn olólùfẹ́ mi ni wọ́n ń pè mí ní Yèyé Dára. Ìkan lára àwọn ọmọkọ ilẹ̀ káàárọ̀ òjìrè ni mí. Kábíyèsí, mo ní interest inú case. Yes, I am interested. Ogun ọ̀run àti tayé, agbára tó solé ayé ró tí ẹ̀dá kankan ò lè kọjú sí, òun lèmi Dára fẹ̀yìntì. Ohun tí mo bá sọ wípé mo ní interest, máa pe ọ̀run sọ̀kalẹ̀, àti wípé ọ̀run ti sọ fún mi nínú májẹ̀mú wípé iṣẹ́ tó wọn Ọlọ́run bá ti parí lòun mọ̀ gbé wá, tó jẹ́ sí wípé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí case yín kì í ṣe àyàbá o. Ọ̀run ló ní interest nínú case yẹn. Kábíyèsí, ẹ má fọwọ́ pa idà Ọlọ́run lójú. A sì ń gbọ́ gbogbo àlàyé tí àwọn ọmọ baba ńlá ń sọ wípé ẹ̀ ń dá lára fún àwọn aráàlú, débi wípé gbogbo ọmọ ìlú ti sá lọ tán. Wọ́n ní ẹ ṣe débi wípé gbogbo wa la fetí gbọ́. Wọ́n ní ibi tẹ́ ẹ ní aráàlú lára dé, ẹ ṣe débi pé àwọn aráàlú tó sá kúrò, ṣe bí gbogbo fídíò yẹn làwọn láti last year, bọ́yẹ kó ẹrù tán, kó ẹrú tó ń digbá, tó ń di àgbọ̀n, tó ń fìlú lẹ̀ fún yín. Kò dẹ̀ jẹ́ nǹkan ìbànújẹ́ fún yín wípé ìlú túmọ̀ yín lórí, ìlú túmọ̀ yín lórí nìyẹn. Ṣé bẹ́ẹ̀ ṣe bá nìyẹn, Kábíyèsí Ọba Yusuf Alabi, Barrister Yusuf tẹjọ́ mọ kábíyèsí? Ṣé bí kábíyèsí ṣe bá baba ńlá nìyẹn? Ìbá jẹ́ wípé ìlú baba ńlá ti tú, ẹ̀yin á lè jẹ ọba, ẹ̀ dẹ̀ lè rórí àwọn èèyàn balẹ̀ lórí. Abẹ́rò wípé màálùú lẹ fi jọba ni. Ṣé wọ́n fi yín jẹ ọba ẹwà lórí àpèrè tẹ ẹwà, kábíyèsí, nítorí màálùú? Rárá o. Àbí nítorí ẹranko, àbí nítorí mẹ́ẹ̀ẹ́, àbí nítorí kúkúrúkú, nítorí àwọn ènìyàn tí wọn ò jámọ́ kankan níwájú yín, tí ẹ̀ ń fojoojúmọ́ tẹ́ ẹ̀ ń kó wọn lọ, tó bá ti sòótọ́ ọ̀rọ̀, èyí tí ò bá ti like ìwà tẹ́ ẹ̀ ń wù, tẹ́ ẹ máa fọwọ́ lágbá lójú, ẹ̀ ní kọ́mọ yín kan competition, ẹ̀ ní kán lọ gbé ẹ̀ ṣoríṣiríṣi. Ṣé rí gbogbo ìyẹn? Àsìkò ti tó tó máa dópin. Kábíyèsí, àti ní interest bàjẹ́ nu case yín. Ibi tẹ́ bá fẹ́ wá gbé kí case yìí kó já sí, we are ready to go with you. Tẹ́ anywhere tẹ́ bá fẹ́ àdírẹ́sì mi, abroad lèmi ń gbé, kò sí wàhálà, kò rújú. Ẹ lè pe case náà láti abroad, láti Nàìjíríà bẹ́ẹ̀. Mo lè fún yín ládírẹ́sì mi. Tẹ́ bá fẹ́ gbogbo data information tẹ́ bá nídìí nípa mi, màá send ẹ̀ sí yín. Kẹ́ ẹ send lẹ́tà yín, kẹ́ ẹ send ẹ̀ sí mi. Àwa lọ́ọ̀yà tó máa dúró ti wà ń bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Owó lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí náà, nítorí wípé àwọn ò ní lajú wa sílẹ̀ báyìí ká ẹ̀ pa gbogbo ọmọ baba ńlá tán. Àwọn tó sá kúrò ń lù ú, ó jẹ́ ìbànújẹ́ fún wa wípé tán bá tún lọ, torí ibi tí wọ́n sá lọ, ibi tí wọ́n ever rò láyé wọn wípé wọ́n lè lọ, ìnira náà máa rí mbẹ̀. Èyí tó bá tún kú síbẹ̀, ó wá lè débi wípé wọ́n tún lè gbé wá sínú ilé ní ibi ilé bàbá ńlá bàbá ẹ̀, níbi tó forí ẹ̀ sọlẹ̀ sí, tí ò ṣe pé ilẹ̀ onílẹ̀, ìlú onílùú làwa yìí wà náà. Wọ́n dẹ̀ fi wá lára balẹ̀, wọ́n fi wá lọ́kàn balẹ̀, wọ́n ò ṣe wá gbọ̀n tí wá gbọ̀ngbọ̀n. Wọ́n jẹ́ kó yé wa wípé iyebíye ni ẹ̀mí wa jẹ́ lọ́wọ́ wọn. Ìlú onílùú, ìlú òyìnbó, ẹ̀yin tẹ́ wá jẹ́ dúdú tó dúdú, ẹ wá mú ọmọ ọmọ tẹ́ ẹ balẹ̀ lórí àwọn aráàlú tó yẹ kẹ́ máa kẹ́ lójú, kẹ́ máa kẹ́ nímú, àwọn lẹ wá fi ṣọmọ ẹja lóore fún àwọn ìran Fúlàní tí gbogbo àgbáyé ti mọ̀ wípé ìran apààyàn ni wọ́n. Kò sí iṣẹ́ méjì lọ́wọ́ Fúlàní ju kí wọ́n pànìyàn run. Ẹ bọ́ síta kẹ́ wá sọ fún wa, bàbá kábíyèsí Ọba Yusuf Alabi. Ẹ bọ́ síta. Ẹ̀yin gan, allegation tó fi ń kàn yín, ojú ń tì yín lórí ẹ̀ ń deny. Ìbàjẹ́ wípé nǹkan tẹ́ ń ṣe, nǹkan táwọn aráàlú ń sọ nípa yín pé ṣe, ìbàjẹ́ wípé nǹkan tó dáa ni, ẹ sọ wípé yes, it is true. Ẹ ń deny. For you to deny it through your lawyer tó jẹ́ ọmọ yín, you are not proud of what is happening. And you know what, Lawyer Yusuf, case ń bọ̀, case máa gbé case mi. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹja lẹja jẹ sanra nínú ibú o, ẹja lẹja jẹ nínú ibú tó fi ń sanra. Bàbá, case ti dé, case ti dé. Àwa ò ní gbà fún yín. Enough is enough.
Nígbà tẹ́ ti rò wípé bóyá àjámọ̀ kankan ẹ lẹ́nìbọ̀dì tó fẹ́ wá láti wá sọ side story yín, àti believe wípé nǹkan tí àwọn èèyàn sọ nípa yín òótọ́ ni. Ẹ kálẹ́ o, à ń gbọ́ yín.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ sà, à ń gbọ́ yín sà.
Yes ma. A kú àsìkò.
Ẹ rà sà.
Ẹ kú ọ̀rọ̀ Olúwa yìí.
Yes sà.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín o.
Ọlọ́run ní padà lẹ́yìn yín.
Àmín sà.
Ẹ̀yin ní iye gbogbo ayé báyìí. Ẹ̀yin dẹ̀ ni mọ́lẹ̀ tọ́lọ́run fẹ́ lò fún wa ní ìlú bàbá ńlá. Fún yín lágbára Ọlọ́run, Ọlọ́run tó fún yín ṣe, Ọlọ́run ní padà lẹ́yìn yín.
Àmín sà. Ẹ bá wa tẹ̀síwájú, ẹ bá wa wọnú nǹkan tẹ́ fẹ́ sọ torí àsìkò wa àtàwọn tó fẹ́ dá sí.
Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ point méjì náà lèmi fẹ́ sọ lórí ọ̀rọ̀ kábíyèsí tí ẹ fẹ́ nu bà lálẹ́ yìí.
Ok, à ń gbọ́ yín sà.
Àkọ́kọ́, gbogbo orúkọ wa yìí àti pé kábíyèsí bàbá ńlá àti pé sákèsí pé gbogbo nǹkan tí ọmọ ìlú bá lóun fẹ́ nìkan bá wa fẹ́. Ọ̀dì kábíyèsí yarí, ó dẹ̀ ní àwọn ẹ̀gbọ́n ní pé tán bá ti sọ náà lábẹ́ ń gbé, kábíyèsí gan ò lè yí wọn padà. Àwọn pẹ̀lú àwọn ọmọ wọn, àwọn ni wọ́n ń fa ọ̀rọ̀ ìlú yìí wọ́n ṣe ń fà á. Torí pé tí àwọn ọmọ ìlú bá ń sọ̀rọ̀ pé nǹkan báyìí la fẹ́, wọ́n máa ọdún màrúmọ́ wa ni. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì, nígbà tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ àti fi tracker, wọ́n ti track nọ́mbà wa kan láti last year pé kán wá gbé wa, pé à ń sọ àwọn àṣírí kan síta. Tọ́ ẹlẹ́ẹ̀kejì, nígbà tí wọ́n mú PA, tí wọ́n mú olórí fún àwọn tó ń gba ransom lọ́wọ́ àwọn kidnapper, wọ́n fi wọ́n kalẹ̀. Ìgbà tí wọ́n fi wọ́n kalẹ̀ tán, wọ́n arrest ọmọ ilé ọ̀kọ̀ọ̀kan immediately.
Èwo ló tún dún bẹ́ẹ̀? Ah, ṣé fóònù yín ni? Ẹ pè padà wọ, ẹ padà pè wọlé. Ẹ̀yin tèmi lórí TikTok, kí a tó tún gbé next call, ẹ bá wa dá sí.
Hello, ma.
Rẹ sà, à ń gbọ́ yín. Petroc, à ń gbọ́ yín bàbá.
Hello, ma.
Hello sà.
Ma, ọmọ bàbá ńlá lèmi náà.
Ok.
Ẹ dẹ̀ kú iṣẹ́, kú àgbálẹ̀ wa. Ọlọ́run náà àánú rẹ̀ yóò wà pẹ̀lú yín.
Àmín àti
Ilé àti ọ̀nà yín kò ní bàjẹ́.
Àmín.
Ipá ọ̀tá ò ní ká yín.
Àmín.
Lórí ọ̀rọ̀ yìí, gbà tí mo kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yìí, inú mi dùn. Gbà tí mo tún wá gbọ́ tí ẹni lọ́ọ̀yà ọba náà wá sọ pé bẹ́ẹ̀ kọ́ náà lórí, inú mi náà tún wá dùn wípé wọ́n tiẹ̀ lè jáde pé bẹ́ẹ̀ kọ́ lórí, pé ìjà ọlọ́mọba ó sọba kò sọba ni wọ́n jà ni wọ́n fi fẹ́ fi dá everything rú. Quite alright, ìjà ó sọ ọlọ́ba kò sọ ọlọ́ba ìyẹn ṣẹlẹ̀, wọ́n sì gbéra wọn lọ sí court, wọ́n sì ti yanjú rẹ̀ láti bí ọdún mélòó sẹ́yìn. Mo sì wà ní kékeré ńgbà yẹn. Ọ̀rọ̀ tá a sọ yìí, wọ́n ti yanjú ẹ̀ sìn, ó ti ló ní 20 years tó ti parí ọ̀rọ̀ yẹn ní court, kó tó di pé ọ̀rọ̀ ti pẹ́ wọ́n gbé ni wọn ò gbé ni yìí wọlé, ọ̀rọ̀ wọn gbé ni wọn ò gbé ni yìí wọlé. Ọ̀rọ̀ yìí ti wá di wípé àwọn ọmọ ìlú ò lè ṣe bí wọ́n di bó ti yẹ kí wọ́n ṣe ní ìlú ní ti dáadáa ni o. Àwọn ọmọ ìlú ò lè sọ pé nǹkan táwọn fẹ́ leléyìí ní ti dáadáa ni o, pé tọba ẹ bá wá sí báyìí, wàhálà ni. Sẹ́ni gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí sìn àtèmi tí mò ń sọ̀rọ̀ yìí bá inú bẹ̀rù ni gbogbo wa wà wípé tọ̀ kí kankan má ṣẹlẹ̀ sí wa. Kódà tí àwọn èèyàn mi bá gbọ́ pé mo sọ̀rọ̀ yìí báyìí, mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n mọ̀ pè mí sí pé à ṣọ́ọ̀ṣì lẹ́mìí ara ẹ lò.
Ó tiẹ̀ ti wá da. Ẹ pause, ẹ pause bàbá, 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 ẹ ní sùúrù sà, ẹ pause ìṣẹ́jú kan. Kábíyèsí, torí mo mọ̀ pé fídíò yìí máa dọ́dọ̀ yín, àti Barrister Yusuf àti kábíyèsí Yusuf Alabi, kábíyèsí ọba ńlá, ṣe rí níbi tí ọ̀rọ̀ dé dúró nísìn, àwa ò fẹ́ gbọ́. Tá a bá gbọ́ wípé ẹ try láti lọ arrest anybody, ẹ ní like ẹ o. Ah, ṣe rí tí a bá gbé kinní lé Ń kò yín ṣe rí orúkọ yín, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ rò wípé a lè mọ̀ àbí kò lè jáde, á jáde, ọ̀rọ̀ á jáde, àṣẹ á tẹ̀lé. Àwa fẹkàn tẹ́lẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin kábíyèsí àti baálẹ̀, ẹ ti disappoint wa. Inú ń bí wa, inú àwọn aráàlú ò dùn sẹ́yìn ọba, láti àyìn olórí ọlọ́ba ní o, olórí aládé, olórí ọlọ́ba pátápátá látòkè wá sísàlẹ̀. Inú àwọn aráàlú ò dùn sí yín because ẹ ṣe ti wá odi kejì kan tá a fẹ́ òun lẹ́ ń ṣe. Ṣe wá rí gẹ́gẹ́ bí bàbá wa, àwọn ọmọ bá láṣẹ wá sọ yìí, wọ́n lẹ́nìbọ̀dì tó bá ti bọ́ síta tó sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní baba ńlá, kábíyèsí àti Barrister Yusuf àti ọmọ bàbá kábíyèsí ọba ńlá àti àbúrò ẹ̀, bóyá ẹ̀gbọ́n ẹ̀, wọ́n ní ọmọ méjì yín, àwọn ni wọ́n ṣiṣẹ́ tó ń operate on your behalf. Kẹ́lẹ̀ mọ̀ pé information ti wà ńlẹ̀. Èyí tí mo fẹ́ kẹ́ gbọ́ lẹ gbọ́ o. Èyí tó sì kí tó wà ńlẹ̀, mi ò ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn o. Ìgbà tó bá tó àsìkò tó yẹ kí n máa mú jáde, á shock yín gan. Wọ́n ní àwọn ọmọ yẹn ni wọ́n ń ṣe kí ni tí wọ́n operate pẹ̀lú àwọn bandits on your behalf. Tẹ́ẹ̀dẹ̀ gbé olórí, ẹ jẹ́ kó wọnú baba ńlá mọ́, ẹ jẹ́ kí olórí yín, ẹ lọ mú pamọ́ síbòmíì. Ṣé Fúlàní ni ìyàwó yín ni àbí báwo ló ṣe jẹ́? Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá, èmi ní kọ́kọ́, on behalf of gbogbo ọmọ Yorùbá nílùú Nàìjíríà àti ní gbogbo òkè òkun, à fi àsìkò yìí sọ fún kábíyèsí, kábíyèsí o, with due respect, à fi àsìkò yìí sọ fún yín wípé àìmọye àwọn ọmọ baba ńlá ló ti wà lórí fóònù mi o. Ẹ jọ̀ọ́, ẹni dè láti alẹ́ yìí lọ, tí a bá gbọ́ wípé ẹ lọ arrest ọmọ baba ńlá kankan, wípé wọ́n lọ sọ̀rọ̀ yín online, kábíyèsí, ẹ̀ ní láìkẹ́ ibi tá a fẹ́ gbé obì sí, obì máa padà lálẹ́ wù ú bẹ̀. Nǹkan tẹ́ ẹ fẹ́ yẹn, àwa gan ready fún yín. Àkọ́kú mọ́, àkọ́kú mọ́, a nídìí lára ẹ̀yin kábíyèsí, kẹ́ ẹ lè mọ̀ wípé inú burúkú ó ń bí àwa aráàlú sí yín. Enough is enough. Bọ̀dá, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Tẹ́ ẹ bá try láti lọ arrest any one of them, barrister, tẹ́ ẹ bá try ẹ̀, ẹ ní láìkẹ́.
Mo yẹn sọ lọ mà sí ẹ̀ka tá à ń sọ yìí, even èmi gan ní platform yẹn gan àti ẹ̀ ti sọ wípé ọ̀nà tí wọ́n lè gbà mú.
Ayé yín ti bàjẹ́. Ẹ ó dọ̀ wọ́n flag ẹ̀yin èèyàn mi, ẹ bá ẹ, wọ́n ti flag wa, kò dẹ̀ ní jẹ yín. Ẹ̀yin tẹ́ gbé ọwọ́ lé flag show yìí, tẹ́ ń tẹ́ níbi tẹ́ wà, gbogbo nǹkan tẹ́ kó jọ nílé ayé yín tó dáa, gbogbo ẹ̀ ló máa lọ lójú yín láàrin oṣù 3. Ẹ dé mi tẹ́ bá tí kò bá ní rí bẹ́ẹ̀ fún yín, ṣe fẹ́ ṣòfò ni? Gbọ́wọ́ lé show yìí, kó flag ẹ̀, kíkú pa ẹ̀, kó kú pin, kó flag ẹ̀mí ẹ̀. Kémi tó bọ́ síta wá ṣe show, mo ti fi tó Ọlọ́run mi létí. Ọba ṣèkan mákù òrọ́mọ níṣẹ́ fàyàtì ni balógun ọkọ̀, balógun ẹ̀rù, ó lọ níwájú, mò ń tẹ̀lé lẹ́yìn. Ẹ má rò wípé ẹ fẹ́ gbé ọwọ́ kọ́wọ́ o. Tẹ́ ẹ bá mọ̀ wọn ara yín, èmi ò sí lára àwọn tẹ́ ẹ lè má ti ọ̀rọ̀ spiritual bọ̀ o, torí ó ní kò sí gbogbo nǹkan tẹ́ kì í lò. Nǹkan tẹ ìwọ̀nba ilé tẹ́ bá mọ̀ pé lè rù, tẹ́ bá fẹ́ attack me spiritually, òun ní kẹ́ ẹ gbé o, torí ó ṣúọ̀jù wípé gbogbo ọwọ́kọ́wọ́ tẹ́ ẹ bá gbé kò lè dé ọ̀dọ̀ ti tèmi, ó máa bounce back ni in a multiple way lọ́dọ̀ yín, torí iṣẹ́ eléyìí, ọ̀run ní interest inú ẹ̀. À ń gbọ́ tiyín. Ẹ máa sọ̀rọ̀.
Bọ́rọ̀ yìí ṣe wá lọ, àwọn èèyàn tí ẹgbẹ́ wọn gbá front, kò sí ẹni tí ó ní ẹ̀mí ẹ̀ láti gbá front yẹn, torí ẹ kálukú ń bẹ̀rù ikú pé àwọn kan ṣe lánàá. A gbọ́ pé àwọn ọ̀dọ́ kan náà ti gbé pagbéra lánàá báyẹn. Most of them wọ́n yọkú ni, tá àmọ́ bó ṣe wá, mi ò lè sọ pé báyìí báyìí, but most of them wọ́n yọkú, àwọn tí ó ráre, àwọn tí ó ṣe. So yẹ wọ́n á mú bẹ̀rù mú àwọn ọ̀dọ́ sin gan náà. Gbogbo kan tí àwọn èèyàn sọ pé kí wọ́n lọ, kí wọ́n ṣe kíní kan, kò sí tó lè gbá front tó lè sọ pé ó yá, ẹ jẹ́ ká protest pé báyìí báyìí la fẹ́. Kò sí, torí ẹ kálukú ń bẹ̀rù kú ni.
Torí wọ́n máa pa wọ́n náà. Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ ní EndSARS some years back. Àtìgbà tí wọ́n ti ṣe nǹkan tó ṣe fún àwọn youth yẹn ní EndSARS, ṣe tún rí wọn kí ọ̀rọ̀ protest kó ṣẹlẹ̀ mọ́ nínú Nàìjíríà? Wọ́n ti kó wọn láyà jẹ, and these are the things tó fi scared àwọn youth wa.
Àwa tẹ ń sọ ti before the EndSARS, tá ń sọ ti ìlú wa gangan ni. Àwọn kan tẹ̀ ti gbé wọ́ọ̀kan nílùú pé àwọn báwo ni ìlú ṣe wà tí ò ní sí ẹni tó sọ pé ó tà àbókù nílùú, pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn yẹn gbéra, àwọn ọ̀dọ́ ń gbà yẹn, most of them láti Èkó, most of them, ọ̀pọ̀lọpọ̀ wọn kúkú rádaràda ni, ọ̀pọ̀lọpọ̀ kan kú jákújákú ńgbà yẹn ní báyẹn. So yẹn làwọn yẹn wá ń bẹ̀rù nísìnyí pé tọ̀ Káwọn náà máa wá di bíi tàwọn àná o. A sì fi sọ pé àwọn míì gan ìbẹ̀rù ti pé káwọn tiẹ̀ kúrò ní platform mi gẹ́gẹ́ bí ẹnìkan. Ó ní tí mo fi wà ń bì ni pé Bible ní ìwọ tí wọ́n bá mọ rere tó bá ṣe ẹ̀ṣẹ̀ ni. Èmi ò lè jẹ́ ọmọ ìlú kí n wà ní platform bí kan ìlú mi rí báyẹn kí n má lè jáde sọ̀rọ̀. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan kò dùn mọ́ wọn bọ̀ tó wọn ò lè sọ jáde. Àwọn míì sọ pé tọ̀ wá, if you cannot beat them, join them, làwọn míì ṣe tó fi lọ darapọ̀ mọ́ wọn, wò pé à ọ̀rọ̀ yìí kí wọ́n á di báyìí kó wọ́n á yí láwọn lórí. Ẹ bá rí most of people ní ìlú ìsìn, ó ju half lọ tó wà lẹ́yìn wọn, but inú wọn ò dùn sí, but wọn ò lágbára àti yọra wọn kúrò níbẹ̀. Gbogbo àwọn tó wọ́n sọ̀rọ̀ against wọn báyìí, àwọn yẹn ti fọkàn wọn kalẹ̀ wípé tọ̀ tó bá jẹ́ pé ti kú náà ni ikú ni, bó dẹ̀ jẹ́ yíyè náà yíyè ni, tọ̀ àlè wà ń bẹ̀ kí ìlú rí báyìí. Òun ló fa bò kan tó wà ńlẹ̀ ipa nísìnyí gan. Àwọn sójà wà nílùú, tọmọlú bá gbé pápó òun fẹ́ lọ sí ìlú pé òun fẹ́ lọ protest nísìnyí gan, àwọn sójà yẹn náà wọ́n ti gbà mọ́ àwọn ọ̀dọ́ lọ́wọ́. Sójà náà wọ́n lò láti mọ̀ bí pé àwọn yẹn fẹ́ dà lúrú, kí wọ́n nà wọ́n, kí wọ́n ṣe wọ́n bákan bákan. So àti rí fún lọ lé gan pé fẹ́ lọ protest lé gan, ọ̀nà gan kò sí lọ. Wọ́n sì ní káwọn èèyàn kan máa nájà. Ọmọ ìlú sì ṣe fídíò, ó send ẹ̀ pé ẹ wo bí ìlú ṣe rí, ẹnìkan wàá máa nájà, ìlú ò tí ì fara ọkọ mọ́ wá bí ọjà. Ọmọ yẹn ń sìn, wọ́n ní wọ́n fẹ́ gbé, wọ́n tún fi gbé, wọ́n tún gbé sépè.
Why na?
Tẹ́tẹ́ bá nílò ẹ̀mí ẹ̀ tó gbọ́ ọ̀fẹ́ san ransom má lọlé. So ṣé yẹn la wá fẹ́ lọlé lọ protest pé ẹ fẹ́ nìkan mọ́, àbí ṣé Ìlọrin láti fẹ́ lọ protest pé àfẹ́yàn mọ́ ní baba ńlá? So gbogbo ọ̀rọ̀ yẹ ó ti ju agbára àwọn ọ̀dọ́ ìlú baba ńlá lọ. Bí Ọlọ́run ó ṣe gbà wá lókù, àdúrà tá à ń gbà ní àdúrà ní wúlò àti sapá àti ṣègbọn tá à lè ṣe, àdúrà lókù tá à ń gbà báyìí. So bí àwọn ọmọ Yorùbá ní àpapọ̀ lágbàáyé bó sì lè ràn wá lọ́wọ́, òun ló kù láti kó wa yọ nínú àjàgà tá a wà yìí. Kí Ọlọ́run kí ó ṣàánú fún wa o. Ẹ ṣé mà, yóò dára fún yín lórúkọ Jésù.
Àmín sà. Ẹ jẹ́ ká gbé call. Ẹ ló caller. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o, madam.
Ẹ kálẹ́ sà, ẹ káàbọ̀ sórí ètò.
Ìyá, ẹ kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín sà.
Ọlọ́run á dẹ̀ darapọ̀ mọ́ yín.
Àmín.
Ẹ jọ, ṣé program bàbá ńlá yẹn lẹ ṣì ń ṣe lọ́wọ́ àbí?
Bẹ́ẹ̀ ni, orí ẹ̀ la wà.
Yà, mi ò kí ń ṣe ọmọ ìlú yẹn, but mo rántí pé ẹ ti gbé program yẹn rí.
Bẹ́ẹ̀ ni.
Tẹ sọ nípa ọba tán ní wọ́n bá owó lọ́wọ́ ìyàwó ẹ̀ kọ̀ọ̀kan kìíní kan. Mo ti fẹ́ bí yín tí mo máa ń gbàgbé pé kìíní yẹn kàn die down báyẹn just like that. Tó bẹ́ẹ̀ ṣe wá padà gbé wá sí i tí mo dẹ̀ ń rí àwọn èèyàn tó ń testify sí, so I'm so happy about that. Now, mo náwọn nǹkan kan tí mo fẹ́ chip in, Yèyé Dára. Ẹ rí i pé all the time mo máa ń challenge yín, mo máa ń ní kẹ́ jẹ́ ká ṣe nǹkan kan, kẹ́ jẹ́ ká ṣe nǹkan kan.
Àsìkò ti tó fún kinní yẹn báyìí.
Ẹ jọ, torí Tá a bá rí àwọn èèyàn, àwọn ó dàbẹ̀ ni pé àwọn èèyàn ń take wa for granted.
Ó ti yá báyìí.
Wọ́n dẹ̀ kàn ń wò pé ariwo lásán náà ń pa lórí social media. Ẹ jẹ́ ká máa show wọn pé a wà fún masses, káwọn masses náà ti lè ní boldness láti lè jáde padà, because wọ́n ti ṣẹ̀rù bá àwọn èèyàn o. Wọ́n dẹ̀ ti rí i pé àwọn ò léèyàn. Ẹ gbọ́ bọ́ ṣe ń sọ pé àwọn ń sá, táwọn bá sọ̀rọ̀, wọ́n ń bọ̀ wá gbé àwọn, wọ́n ń bọ̀ wá ṣe nǹkan kan. Wọ́n ti sọ ìlú yẹn di empire bí Ọ̀yọ́ láyé àtijọ́ tí wọ́n ń fìyà jẹ àwọn èèyàn unnecessarily. That's just the thing that is going on. So èmi dẹ̀ believe pé nǹkan tó máa head gbogbo àwọn ọba yẹn, mo sọ boldly, mo sọ lórí afẹ́fẹ́, òun ni pé kò ní sọ́ba kankan mọ́. A máa darí ara wa fúnra wa, because wọ́n fìyà jẹ lónìí, wọn ò gbìjà lù. Èmi ò gbọ́ bí tí ọba ti máa ranjú kalẹ̀ báyìí táwọn èèyàn máa kó kúrò nílùú ẹ̀, kí wọ́n ló wá ń ṣọba lé lórí.
Ìlú ti túmọ̀ yín lórí sáà.
Èmi ò gbọ́ irú ẹ̀ rí láyé.
Ẹ dẹ̀ fi kù, ẹ dẹ̀ lè sùn, ẹ dẹ̀ bí happy, ìlú dẹ̀ túmọ̀ yín lórí. Àwọn tẹ́ fi ń jẹ́ ọba nìyẹn náà. Ṣé tá bá ti lé gbogbo aráàlú tán, ẹ lọ kó Fúlàní síbẹ̀?
Ẹ wọ́n wá ń claim pé àwọn family yín, àwọn ọmọ yín, àwọn ẹ̀gbọ́n yín ni wọ́n ń darí ìlú mọ́ yín lórí. Tẹ́yìn gun ò bá kọ̀ọ̀kan, ṣó possible ni? Which means pé ẹ̀ ń mọ̀ọ́mọ̀ bí ìgbà tẹ́sù gbé yín sílẹ̀ kẹ́ máa fìyà jẹ àwọn aráàlú yẹn. Dẹ̀yìn gan, you are Fúlàní. Tó bá lọ wo Genesis wọn, Fúlàní ni wọ́n dẹ̀. Tí wọn bá kí ń ṣe Fúlàní ni, báwo lẹ ṣe máa lé àwọn ọmọ onílùú jáde?
Bẹ́ẹ̀ ni wípé ẹ fẹ́ kí wọ́n kúrò nílùú yẹn, káwọn ẹ ti láwọn kan tó fẹ́ wá take over. Ṣé ti ta ni?
Yèyé Dára.
Ṣé ti ta bàbá ńlá ni?
Yèyé Dára, pẹ̀lú fídíò tèmi rí yẹn o, báwọn èèyàn ti kó kúrò ń bẹ̀ yẹn o, àwọn people yìí ní mission.
Yes, sir.
Ẹ dẹ̀ rí i pé case wọn yẹn, wọ́n jẹ́ kó die down. Kò sí àwọn kan tó follow ẹ̀ up, government tó follow ẹ̀ up, nobody follow. So definitely maybe there is resources there táwọn people yẹn gùn mọ̀.
Tó fẹ́ máa gbà.
Ó wà bẹ́ẹ̀, ṣe bíbẹ̀ ni a ti gbé fídíò jáde tí gọ́ọ̀mẹ̀ntì gbé kinní jáde ní online yìí ní Nàìjíríà. Wọ́n ní wọ́n mú about seven truck tó ń kó lithium lọ ní Kwara.
Madam, ẹ wo, ẹ jẹ́ ká Ẹ jẹ́ ká rally round kí a wo bá àwọn ará people yìí.
Ẹ wo baba ńlá. Ẹ wo baba ńlá. Ẹ wo bó ṣe dá oró.
Ẹ wo, ẹ jẹ́ ká help pé ó lè má jẹ́ generation yẹn ló máa ní ó máa benefit, ó dẹ̀ lè jẹ́ generation tó wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo bá a ṣe lè help wọn. Bíbẹ̀ yẹn máa ìtàn bí Kwara bó ṣe di ìtàn, because nǹkan tó fẹ́ ṣe nìyẹn, wọ́n máa gbàbẹ̀ yẹn.
Ẹ wo baba ńlá.
Èmi ò tẹ̀ wọ́n bí tí bàbá ńlá wà, mo kàn ń gbọ́ for the first time ní town, but màámi, ní tí mo fẹ́ ká ṣe ni mò ń sọ yẹn. Ẹ jẹ́ ká take a step. Káwọn gan tó sọ pé wọ́n challenge anybody, ẹ jẹ́ ká wo bá ṣe lè fight fún wọn, bá ṣe lè fight fún àwọn people, ó wà important.
This is it. Òun ni mo ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo wa pátápátá. Ẹ ṣàánú, ẹ ṣàánú. Iṣẹ́ ta Ọlọ́run yàn wá fún leléyìí.
Ẹ bàbá dára, like I said, anybody that can help in a legal way, ẹ jẹ́ ká mọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ owó ni, ẹ jẹ́ ká dá owó, ká dìde with legal way.
We are going to support them. Enough of this. No.
Yes. Báwo lè yàn ṣe onílé bàbá tó máa sá kúrò níbẹ̀? Mú kàn.
Wọ́n ní àwọn tó sá kúrò òǹlù, tó bá tún kú síbi tó sá lọ, tó ń gbé wọn wá sí sílé, wọn ò lè gbé wọn wálé. Kí ló wá lè tó tó yẹn náà, kábíyèsí? Ẹ̀dẹ̀ lè sùn, ẹ̀dẹ̀ lè jẹun.
There's something there. There's something behind it. There's something behind it. Ẹni tó sọ̀rọ̀ láti yẹn ló jẹ́ kí n pè. Ó ní wọ́n jàjà oyè lóòótọ́, ó ní but since last 20 years, which is wọ́n kàn wá tàmọ́ àtàmọ́ ní pé wọ́n parọ́ mọ́ bàbá.
Tó já sí pé bàbá gan-an tí ó di ṣebí píṣọ̀ wọn la rí, bàbá ti dàgbà náà, àwọn ta ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ tún máa bá wọn jàjà oyè?
Bàbá ti dàgbà, èyí tó ń jẹ́ káwọn ọmọ àwọn tó mọ̀ ń pa kò náà dìde tó lé àwọn èèyàn yẹn. Ó dẹ̀ ti náwó gọ́ọ̀mẹ̀ntì nínú mo ṣe ń wò, kò wá ordinary mọ́.
Yeah, wọ́n náà ní government backup.
Yeah, ẹ báwọn ṣe máa fi ọba tó ní wọ́n bá owó lọ́wọ́ ìyàwó ẹ̀, báwọn ṣe máa fílẹ̀ báyẹn, àdẹ̀gbẹ́ nǹkan kan mọ́. That's only news a gbọ́. Àgbọ̀ bọ́ ṣe trace ẹ̀, wọ́n dẹ̀ debunk nìyẹn the following day, àdẹ̀gbọ́n nǹkan kan mọ́. Ẹ wo, it's not ordinary. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ níbì kan. That's what I'm saying. Let's start from somewhere.
Ẹ ṣé gan ni. God bless you, sir.
Ọlọ́run á fún wa ṣe ìyá fáwọn ẹwà àwọn ọmọ tó máa sọ́fà kiri náà. Wọ́n máa wá máa relocate káàkiri àwa.
Ẹ ṣé gan ni. Hello, bàbá Bẹ́ẹ̀lì. Frank ọmọ Bẹ́ẹ̀lì, bàmí Bẹ́ẹ̀lì, ọmọ lámọ̀fẹ́ ajílẹ̀jẹ̀ ẹkùn bàbá o.
Ẹ Dára.
Yes, sir.
Ẹ kalẹ̀.
Ẹ kalẹ̀, sir.
Ẹ mo ti ń wo show yẹn lọ right from the beginning.
Yes, sir.
Mo dẹ̀ lérò pé ẹ ṣé last week náà ni àbí inú ọ̀sẹ̀ náà?
On Sunday, last Sunday.
Ẹ last Sunday tó treat issue yẹn tí mo sọ fún ẹ pé kí àwọn èèyàn lọ wo.
Ṣàwòrò Idẹ, yes, I watched it.
Now, nǹkan kan tí mo fẹ́ fàyọ fún ẹ ni pé èmi ti ṣe stream kan ní over a year ago, gbogbo ibi tí mineral resources tó gbé wà ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, mo tú jáde fún gbogbo everybody. Mo dẹ̀ ń sọ fún wọn pé nǹkan tó wà lórí ilẹ̀ yín rèé. Now, kí ni nǹkan tó ń fa èyí tó ń fa tí ọba yìí tó fi ń ṣe báyìí? Bàbá ńlá, Ìfẹ́lódùn Local Government Area ló wà ní Kwara State. Bàbá ńlá yìí, according to survey on mineral resources, rich mineral resources in Nigeria, Obanla is rich in several types of solid mineral resources with its significantly industrial minerals là ń sọ̀rọ̀ nípa ẹ̀. À ń sọ̀rọ̀ nípa mineral resources bíi metallic ores and precious gemstones. And based on the current geological survey, gemstones yẹn, They are in different categories. Okay, Obanla is rich in talcum, talc schist. Okay, it is a metamorphic basement rocks. It is rich in marble dolomite, quartz and feldspar. It is rich in granite. Nǹkan tó wà ní orí ilẹ̀ yẹn, mo wo show, mo wo fídíò kan tó ṣe again after show yẹn ò tó ní àwọn bóyá ọba yẹn ló pè é àbí nǹkan kan tó ń sọ pé kò ṣe.
Barrister, yeah, lawyer wọn.
Sórí barrister ìranu tó bá sọ̀rọ̀ yẹn, he was a paid magistrate court barrister.
In fact, ọmọ kábíyèsí yẹn gan náà pé.
Ah, torí ẹ̀ mo yẹ sọ pé he was a paid magistrate.
So he's working for his father.
Èmi ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá èmi ò tiẹ̀ mọ̀ bóyá ọmọ kábíyèsí ni, but from the way tẹ́ni yẹn fi bá ẹ sọ̀rọ̀ lórí fídíò tèmi wò yẹn, mo wò pé ah, dára, wọ́n dẹ̀ tún ti kàjó lẹ̀.